Ògo ni fún Ọlọ́run Bàbá. Ògo ni fún Ọlọ́run Ọmọ. Ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti tìkọ́ ṣe, ó ń bẹ ní ìsinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Gbólóhùn kan ṣo tí mo fẹ́ sọ lọ́sàn-án yìí lélẹ́yìí o. Fún gbogbo ẹni tó bá rí àmì àdúrà yìí ṣe lábẹ́ bó ti léhùn kórí, ìṣẹ̀lẹ̀ abàmì tó máa ń ṣẹlẹ̀ tí onílé kì í lè gbélé, tí ọlọ́nà kì í lè rìn lọ́nà, irú èyí tí Sátánì ń gbèrò láti fi rìn káàkiri orílẹ̀-èdè ayé ní wákàtí àti ọ̀wọ̀ yìí kò ní tọ́ sí mi, kò ní kọ́gun sọ́dọ̀ rẹ̀. Gbogbo àwọn ẹ̀dá tó wá ní ìgbàgbọ́ wípé àwọn fẹ́ lọ síbi agbára sẹ́ẹ̀, tí àwọn bá ti wá débi agbára, èmi tàbí ìwọ ló kù táwọn fẹ́ fi agbára àwọn ṣèdájọ́ fún, irú àwọn alágbára bẹ́ẹ̀, àga kó yẹ̀ mọ́ wọn lẹ́sẹ̀ lójijì, àga kó yẹ̀ mọ́ wọn lẹ́sẹ̀. Màmá, bàbá, mi ò mọ̀ bóyá ẹ̀rá mi àdúrà yìí ṣe gidi gan, ẹni tó bá yé nìkan ló máa ṣàmì. Lójijì, àga kó yẹ̀ mọ́ wọn lẹ́sẹ̀. Ìpàdé àwọn ọ̀dájú ènìyàn, ìpàdé àwọn ọ̀dájú ènìyàn tí ẹnu wọn ti máa ń kò láti ṣèdájọ́ ọ̀dájú fún àwọn aláìlágbára. Nítorí èmi àti ìwọ tó rà mí àdúrà yìí ṣe lórúkọ Jésù, àṣẹ májẹ̀mú ó dá ìpàdé náà rú. Oh my God! Ìwọ ni wọ́n ò mọ ìtumọ̀ àdúrà, ìwọ ni wọ́n ò mọ rírì àdúrà. Àwọn tó mọ rírì àdúrà wọ́n gbógun tì wá ká má lè rí àdúrà gbà mọ́. Ṣùgbọ́n fún wọn tó ṣe rí àmì àdúrà ṣe tí wọn ò tí ì ra ọ́ níyè, màmá, bàbá, bùrọ̀dá, mo gbà ní àdúrà, gbogbo ìpàdé àwọn alágbára níbi tí wọ́n ti ń pàdé tí ẹnu wọn fi ń kò láti lè fi ara ní àwọn mẹ̀kúnnù, ìpàdé wọn lórí irú èmi àti wọ́n tó ṣàmì àdúrà yìí, ó yá, ogun Ọlọ́run fi iná dàrú lónìí. Ẹ sáré ṣàmì ẹlẹ́ẹ̀kẹta yìí kí n tó sọ ohun tí mo fẹ́ sọ. Broda, sista, màmá, lábẹ́ bó tilẹ̀ òun kò rí ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, ṣùgbọ́n tó jẹ́ wípé òun gangan ni kú tó ń wá ọ ká. Màmá, oh my God, sista, brother, ta lẹni tẹ́ fi ṣe ìgbẹ́kẹ̀lé o, alágbára ńlá o, tó jẹ́ wípé òun gangan ló dá ojú iṣẹ́ rú mọ́ ẹ lọ́wọ́, tó tún bá ẹ káàánú. Màmá, bàbá, bùrọ̀dá, sìstá tó rí àmì àdúrà ṣe, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ó yá, ogun Ọlọ́run pẹ̀lú ìgbóná ńlá kó já wọn sí ìwòrìwò. Bá a ṣe sọ lónìí bẹ́ẹ̀ ló má rí, kò ní yí padà. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa la gbàdúrà, àṣẹ ti gùn. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú alálẹ́, ẹ kúrọ̀lẹ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi. A kú ìrìn àjò, a dẹ̀ kú ọ̀rọ̀ àná. Ọ̀rọ̀ kékeré ni mo kàn sáré mú wá fún wa lónìí, torí ibi tí ọ̀rọ̀ Yorùbá dé lọ́wọ́lọ́wọ́ báyìí, àdúrà ló kàn o. Mi ò ní parọ́ fún yín o, àdúrà ló kàn. Ah, béèyàn ò bá débẹ̀ kò lè mọ bó ṣe ń rí. Tó bá ní lọ pé bó ṣe ń rí wá, bùrọ̀dá mi, sìstá mi, tó ò bá débẹ̀ o ò lè mọ bó ṣe ń rí. Mo fẹ́ kẹ́ fi ẹ̀mí bá mi rìnrìn àjò lọ́sàn-án yìí. Ọ̀rọ̀ ẹ̀mí olóye ló máa ń yé o, kò sí fún àwọn òmùgọ̀. Ẹ kọ́kọ́ lọ mọ eléyìí, yálà bàbá Tinubu wọlé àbí wọn ò wọlé, yálà wọn ò dìbò àbí wọ́n dìbò, ẹ gbọ́ eléyìí dáadáa, kò sígbà tógun ò ní ṣẹlẹ̀. Mi ò rò pé Yorùbá mi yẹn yé yín. Ọ̀pọ̀lọpọ̀ ló máa wò pé Kí ló dé tí wọn ò fi mọ ibi tí mo dúró sí? Kí ló dé tí wọn ò fi mọ ibi tí mo dúró sí? Gbogbo ibi lèmi wà o, ṣùgbọ́n mo bọ́ lọ́run dúró táwà kálítù. Ẹ̀yin tẹ́ ń bú wa nítorí Màmá Onítìrí àtẹ̀yin tẹ́ ń bú wa nítorí Ìgbòho, ẹ ṣọ́ra. Mo dẹ̀ fi àsìkò yìí, mo fi bẹ̀ gbogbo àwọn ènìyàn tó ń gbọ́ mi, ẹ bá mi gbé fídíò yìí, ẹ jẹ́ kó rìn jìnnà díẹ̀. Ẹ gbọ́ dáadáa. Ṣe rí, mo rí oríṣiríṣi fídíò nípa ọ̀rọ̀ Màmá Onítìrí, ẹ̀rín dẹ̀ ń pa mí. Ṣùgbọ́n ẹjọ́ kì í jẹ́ ẹjọ́ ẹni ká má mọ̀ dá o. Ẹjọ́ kì í jẹ́ ẹjọ́ ẹni ká má mọ̀ dá o. Tẹ́ bá rí ẹni tó bá ń bá yín rìn nígbà tẹ́ bá ń ṣe àṣìṣe tó ń bá yín rẹ́rìn-ín wípé bàbá mi, ọ̀gá mi, màmá mi, tẹ̀síwájú, kò sí wàhálà, irú ẹni bẹ́ẹ̀ ọ̀tá rẹ ni. Ṣùgbọ́n ẹni tẹ́ bá dìjọ́ rìn tó bá rí ibi tó kù ẹ́ kù sí, tó dẹ̀ pariwo pé a ọ̀rẹ́ mi, ibi tó ń gbà yìí ìparun ló wà ń bẹ̀ o, kò sọ́nà ń bẹ̀, irú ẹni bẹ́ẹ̀ tètè fámọ́ra o. Irú ẹni bẹ́ẹ̀ kò bá dá kẹ́ ẹ tètè fámọ́ra. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní tí ọmọ ìyá méjì bá wọlé, tó bá jẹ́ gbogbo ìgbà tó wọlé ẹ̀rín làwọn ṣáà máa ń rín jáde ṣá. Wọ́n ní wọn bára wọn sọ̀rọ̀ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. That's why mo fẹ́ ká sọ àwọn ọ̀rọ̀ kan lọ́sàn-án yìí. Ọ̀rọ̀ yìí kan gbogbo orílẹ̀-èdè Yorùbá, ó kan gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá. Àsìkò tá a wà yìí, àsìkò bí ọ̀rọ̀ bàbá wa kan, bàbá yẹn ní ẹ yé rorí. Ṣe wọn pé Yorùbá tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á ní rorí ẹ, rorí ẹ, rorí ẹ. No, sorry, wọ́n á ní ẹ ronú. Bẹ́ẹ̀ ni, wọ́n á ní ẹ ronú yín. Ṣé ti ronú sí? Ṣé rí ibi tọ́rọ̀ Yorùbá dé yìí? Orí ló dẹ̀ yẹ ká rò báyìí o. Orí ló yẹ ká rò báyìí níbi tọ́rọ̀ Yorùbá dé báyìí, torí kò sí ìgbà tí ò ní dogun. Ìwọ̀nba làwọn tọ́rọ̀ mi yé lénìí, ṣùgbọ́n máa fẹ́ kẹ́ fi ẹ̀mí kẹ́ fi bá mi rìnrìn àjò yìí. Mo rí àwọn fídíò kan tí wọ́n ṣe nípa Màmá Onítìrí. Mo tún rí àwọn broadcast àwọn èèyàn wa kankan nípa occupation. Mo tiẹ̀ rí òjíṣẹ́ Ọlọ́run kan tó bẹ̀rẹ̀ sí ní ṣépè. Mo rí òjíṣẹ́ Ọlọ́run kan tó bẹ̀rẹ̀ sí ní ṣépè. Ṣe rí, kò lè tó yẹn níwájú ọba onímájẹ̀mú. Tẹ bá rí báwa ṣe ń rí, ẹ rí wípé èpè kọ́ ló yẹ ká dẹ̀ máa ṣẹ́ fúnra wa báyìí. Ṣépè náà ó ní nǹkan tó rí tó ń dùn wọ́n o. Àwọn tó ń sọ̀rọ̀ sí Màmá Onítìrí, wọ́n tiẹ̀, èmi ò mọ̀ pé àwọn ọmọ Yorùbá náà lè ṣe animation film. Ó jọ mí lójú o. Mo rí fọ́tò Màmá Onítìrí tí wọ́n fi ṣe animation, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Èpè kọ́ ló kàn wá kù báyìí, èpè kọ́. Tẹ́ bá mọ ohun tó ń bọ̀ ni, ẹ rí wípé èpè kọ́ ló kàn wá kù. In fact, kò ń ṣe politics ló kàn wá kù, kò ń ṣe ẹlẹ́yàmẹ̀yà ló kàn wá kù, bí ó ṣe pé báwo la ṣe fẹ́ sowọ́pọ̀ tí kinní yìí tá a fi jọra.
Mo rí broadcast bàbá wa kan náà, Bàbá Lẹ́kìtì. Bàbá Lẹ́kìtì, mú kí n sá o, ẹ kú iṣẹ́ Olúwa sà. Mo rí broadcast yín sà. Ẹ̀rù tí ẹ̀ kọ́kọ́ bà mí, mo rò pé òótọ́ ni broadcast yẹn ni sà. Ńgbà tí mo rí wípé wọ́n ní àwọn occupation, wípé wọ́n yìnbọn pa mẹ́ta nínú wọn nìbàdàn. Ṣe rí àwọn nǹkan kan wà táwọn èèyàn tá gbọ́dọ̀ kíyèsí, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé a ò kì í mọ̀ wípé nǹkan tí etí ń bá fẹ́ gbọ́, nǹkan tí ojú ń bá fẹ́ rí, òun létí máa ń gbọ́, òun lójú máa ń rí, kì í ṣe nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ò support Màmá Onítìrí o, ẹ gbọ́ mi dáadáa. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ní grudges against Màmá Onítìrí, gbogbo yín lẹ ní point. Èmi náà dẹ̀ máa mú point kan àbí méjì jáde tí mo fi rí pé ní point. Ṣùgbọ́n ṣé bí bẹ́ẹ̀ orí òun lòògùn orí fífọ́ ni? Number one point tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi ń rí ìríkùrí nípa màmá yìí, tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi ń gbọ̀gbọ́ púpọ̀ ni wípé ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá pé kéèyàn dúró sókè òkun kó ní pé ẹ lọ́ máa ṣe, mo ti parí iṣẹ́ fún yín, mo gbà, mo gbà, torí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wọn ló máa jẹ́, wọn ò ní jẹ́ iṣẹ́ tẹ́ rán wọn. Ṣùgbọ́n wọ́n á fi àsìkò yìí, mo fi ń rọ gbogbo wa wípé ẹ jẹ́ ká súnmọ́ bí, ẹ jẹ́ ká fi etí ara wa gbéyàwó ọ̀rọ̀. Ṣé ohun tó wá kù sí ni pé ká máa bí inú ara wa, ká máa bára wa jà, ká máa gbéra wa ṣépè? Ibi tọ́rọ̀ Yorùbá Nation yìí dé yìí, wòlíì lèmi, èmi kì í ṣe warrior. Ọ̀rọ̀ Yorùbá Nation ó ti ń lọ sórí ọ̀rọ̀ warrior. Ó dàbẹ́ ni pé ẹ máa count èmi aside. Ó ní reason o, ó nídìí, màá dẹ̀ sọ ìdí mi fún yín, torí mi ò lè máa bá yín sá eré kiri lórí nǹkan tí ò lọ́mọ nínú. Ẹ má ṣì mí gbọ́ o, ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi yé. Ìdí tẹ́ fi rí tí mo fi sọ pé mi ò tò sẹ́yìn bàbá Ìgbòho, mi ò dẹ̀ tò sẹ́yìn Màmá Onítìrí, mi ò tò sẹ́yìn bàbá Akíntóyè, mo fẹ́ sọ fún yín. Torí ohun tèmi ń rí kọ́ ni wọ́n rí, ohun tí wọ́n rí kọ́ lèmi ń rí, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wálé ayé. Tí a ò bá tètè bomi paná tẹ̀ yìí, ó léwu. Mo fẹ́ ká mọ kinní kan lénìí. Àwọn tó bá yí ènìyàn ká, àwọn gangan ló ń jẹ́ ènìyàn, kì í ṣe ènìyàn ló máa sọ pé òun jẹ́ bákan. Mo ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ tó yí màmá Onítìrí ká, àwọn ní pọ́blẹ́mù màmá. Ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi yé o. Ìgbà tí ó ṣẹ̀ sọ́dọ̀ bàbá wa Májàsọ́lá náà, mo sọ wípé àwọn kan bẹ láyìíká bàbá Májàsọ́lá tí ò fẹ́ràn wọn, tí ò jẹ́ kí wọ́n mọnú wọn, wọn ò finú wọn bàbá. Kí ni Yétí Queen sọ? Wọ́n ní the people that will liberate Nigeria lives in Nigeria, not in diaspora. Frank Abiola, wọ́n ní say the truth, brother. Onítìrí said she is not working with Akintoye. I'm coming, just calm down, sir. Please calm down, I'm coming. Ẹ jẹ́ kí n débi tí mò ń lọ, ẹ má ti sọ̀rọ̀ yìí sí mi lẹ́nu. My dear brother, how can you believe that woman? Kẹ́mi Bello, just calm down, calm down, let me talk. Ẹ ní sùúrù fún mi náà. Ó ní tí mo rí. Ẹ jẹ́ ká gbàgbé nípa wípé bóyá ìṣípayá kan àbí Olúwa wípé àbí ìran. Ẹ wo gbogbo àwọn guidelines, àwọn steps tí ìyá yìí là kalẹ̀. Ẹ wo bó ṣe meet ẹ one by one. Tó bá yẹ lórí ti pé occupation or no occupation, tí wọn ò rí àwọn massive crowd láti jáde pẹ̀lú wọn, màmá yẹn succeed. But simply because ọ̀tọ̀ lẹni tá a fún níṣẹ́ massive crowd Lórí ọ̀rọ̀ Yorùbá, which is Bàbá Ìgbòho. Tá bá sọ̀rọ̀ sí wọn aláàmọ̀rọ̀ sọ. Ọ̀tọ̀ làwọn tí ṣẹ́rí wọn. Èèyàn kì í lẹ́bùn lọ́jọ́ kan, èèyàn kì í lágbára lọ́jọ́ kan. Agbára ẹ̀ á ti bá ẹ dàgbà láti kékeré. Nǹkan tó bá jẹ́, ibi tó bá jẹ́ olórí sí, á ti bá láti kékeré ni màmá yẹn ti jẹ́ olóṣèlú, ló ti jẹ́ writer. Láti kékeré ni bàbá Májàsọ́lá ti jẹ́, ló ti jẹ́ jagunjagun, ló ti jẹ́ leader fún ọ̀pọ̀lọpọ̀ èrò. Ẹ farabalẹ̀, ẹ bá mi rìnrìn àjò yìí. Tẹ́ bá bá mi rìnrìn àjò yìí, ẹ máa understand mi. Ẹ má take side. Ẹ túbọ̀ nǹkan tẹ́ni sọ. Alana Déwálé Tìjání, "Don't kill yourself before death. Baba Akintoye, blah blah blah, 3 years without nothing to show." Well, I don't want to go into all that. Tẹ́ bá rí Baba Akintoye, ẹgbọ́n tó bá fẹ́ sọ. Tẹ́ bá rí Baba Ṣìfì Màmá, ẹgbọ́n tiwọn. Ọ̀dọ̀ tèmi lẹ wà ń sìn, ẹgbọ́n tàpótí ẹ̀rí ń sọ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ náà ló yí bàbá wa Májàsọ́lá ká tó jẹ́ pé ìkà ni wọ́n ṣe, ṣùgbọ́n Ọlọ́run lọ́ba ẹlẹ́san gbogbo ohun tí gbogbo wa bá ṣe láyé. Èmi ò mọ bó ṣe ń pin nọ́mbà o. I'm not that good, Kẹ́mi Bello, but my number is 09159531211. Ṣe rí àwọn ẹlòmíín máa ń parọ́ nǹkan tí wọn ò bá lè ṣe, wọn làwọn lè ṣe tó bá ti rówó. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ń kọsẹ̀ nìyẹn. I want to tell you the truth. I'm not doubting Mama Onitiri, but the problem or the challenge Mama is facing is that she don't live in Nigeria. She's not living in Nigeria. She doesn't know how Nigeria people operate. Ilẹ̀ Yorùbá lè. Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ láwọn sókè dilẹ̀ níwájú màmá, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè ṣe nǹkan tó promise. Let us call a spade a spade. Let us say the truth. Mama, I don't see ingenuity in her. Mi ò rí wípé màmá yìí jẹ́ mi ò rí wípé màmá yìí ò mọ nǹkan tó ń sọ. Ó mọ nǹkan tó ń sọ, mo tún tún sọ. Ṣùgbọ́n ẹ gbọ́ o, tí wọn ò bá tí màmá ò bá tètè wá bí ọ̀nà tí wọ́n lè gbà láti ní rapport with the lower people. Ẹ já sòótọ́ fúnra wa o, ẹ bá màmá sòótọ́ o. Màmá ò ní lè dá kínní ṣe o, bó tilẹ̀ òun kí ìwé tó gbé dání kó lágbára tó. Kí lẹ́ni ikọ̀? Mo ń fi àsìkò, mi ò fẹ́ ka nǹkan tẹ́ni sọ jáde. Mo ń fi àsìkò yìí, mo fi ń bẹ ọ̀pọ̀lọpọ̀ tó yí màmá wa Onítìrí, mo fi ń bẹ̀ yín, ẹ jẹ́ kí màmá mọ limitation power yín. Ohun tí ẹ bá lágbára láti ṣe, ẹ má promise màmá yẹn pé ẹ máa ṣe fún. Ẹ má gbé màmá sá fún àwọn tó yẹ kí wọ́n ran màmá yìí lọ́wọ́. Ni mo fi sọ wípé ó ṣe Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation, a ní láti kíyèsára. Ẹ yé kọlù àwọn tí ò yẹ kẹ́ ẹ kọlù torí ọ̀rọ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn politicians, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú, àwọn akíkanjú, àwọn alágbára ilẹ̀ Yorùbá tẹ̀ ń kọlù yìí náà, ẹ sì máa padà pàdé. Ojú wo lẹ fẹ́ fi wora yín? Ok, kí ló dé tí màmá ò ṣe lè rìn kán yan fanda ní títì? Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa lórí Yorùbá struggle tí wọn ò fi lè rìn kán yan fanda ní títì? Nǹkan tó fà á òun ni wípé àwọn èèyàn ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti gbé wọn kọlu àwọn oríṣiríṣi ẹ̀dá débi pé wọ́n ń dọdẹ ọ̀pọ̀lọpọ̀. Wọ́n ń dọdẹ ọ̀pọ̀lọpọ̀. So ọ̀pọ̀lọpọ̀ tó wá gbé òótọ́ dání sìn tó fẹ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀nà, tó lẹ́ experience, tó láì dí àǹsìn tó fẹ́ ṣe, wọn ò lórí ọ̀fẹ́ àti rìn nílùú torí wípé wọ́n ti fi Yorùbá Nation, wọ́n ti fi dáràn sí ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn. Nǹkan tí a ò need àti sọ, nǹkan tí ò yẹ ká sọ pé a fẹ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ ti sọ pé àwọn fẹ́ ṣe. Ó ṣe máa dogun, ó ṣe máa dọdẹ torí pé èèyàn fẹ́ sọ wípé òun fẹ́ òmìnira.
Ohun tó ń dùn ọ̀pọ̀lọpọ̀ nípa yín mà, màmá Onítìrí, ohun tó ń dùn wọn ni pé wọn ò rí yín sójú, wọn ò rí yín sójú rí. Mummy, ohun tó ń dùn yín nìyẹn. And ọ̀pọ̀lọpọ̀ tó surround yín, wọn ò fẹ́ kí anybody rí yín sójú. Wọ́n believe pé àwọn lè ṣe, wọn ò dẹ̀ lè ṣe é. Ni mo sọ pé àwọn tó bá yé, those who surround a leader will make the leader or mar the leader. They are the one that will make the leader succeed, or they are the one that will make the leader to fail. When the division of labour is not real enough, is not strong enough. Ni mo fẹ́ kó yé wa pé ó lé o láti máa Ọlọ́run sọ fún Paul nígbà tó di Saul, nígbà tó di Paul, ó ní ohun ìnira ni fún ọ láti máa gbá ara rẹ ní ẹpọ̀n. It's a very hard thing to kick against the prick. Ohun ìnira ni fún obìnrin láti máa gbá ara rẹ̀ lẹ́sẹ̀ẹ́ lọ́mú, láì ṣe wèrè, láì ṣe ayírí, láì ṣe afọ́fúngbẹ́mu. Èèyàn ò lè máa gúnra ẹ̀ lọ́bẹ lójú ara. Ohun tẹ̀mí ń sọ rèé. Ṣẹ́rí ìdìbò tọ́pọ̀lọpọ̀ gbójúlé, ẹ gbọ́ mi dáadáa. Àwọn Fúlàní àti àwọn tí wọ́n jẹ́ alágbára ayé, wọ́n ní ìpàdé tí wọ́n ṣe. Ẹ gbọ́ eléyìí dáadáa, gbogbo ẹ̀yin tí bàbá Tinubu, kẹ́ bá lè mọ bẹ́ẹ̀ ṣe máa sún ọ̀já yín àti ṣòkòtò yín. Tó bá jẹ́ wípé nípa ti ọpọlọ, nípa ti ìdìbò, bàbá Tinubu máa wọlé, wọ́n máa dá Òbí mọ́lẹ̀. Tó bá jẹ́ wípé nípa ti agbára tàbí nípa ti connection, nípa ti experience, bàbá Tinubu máa la gbogbo wọn mọ́lẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ eléyìí dáadáa, ìdí tí gbogbo Yorùbá fi gbọ́dọ̀ tètè fìmọ̀ ṣọ̀kan léléyìí, wọ́n mọ̀ páwọn ò lágbára àti bá Tinubu fa kinní yìí. Wọ́n ti gba ọ̀nà láti ba ojú bàbá jẹ́. Kódà bó bá gbà á, wọn ò ní gbé fún. Ìgbà yẹn lé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń ṣe ẹlẹ́yàmẹ̀yà nínú ìrìnàjò ilẹ̀ Yorùbá lẹ́ máa wá mọ̀ wípé a nídìí ara wa. Àwọn tí ní pé election tó ń bọ̀ yìí, àwọn tó bá ní lesser followers ló máa forí fáyà jù. That's why these people are using Operation Divide and Rule. Ẹ dà wọ́n rú, ẹ dèdè wọn rú, ẹ bà mọ́ wọn jẹ́, ẹjọ́ bára wọn jà, ẹjọ́ jẹjú ara wọn, ẹjọ́ kọlura wọn, kẹ wá ṣe màgòmágó, ká gbéra wa lé wọn lórí. Ohun tó fẹ́ ṣe nìyẹn. Ìdí nìyẹn, that's why we have to wake up. Ibi tí ọ̀rọ̀ Yorùbá dé báyìí lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti dé ìpele téèyàn ò lè padà sẹ́yìn mọ́. Àwọn olóṣèlú ò ní padà, ó dìgbà tó bá rí nǹkan tó ń wá. Àwọn ọmọ Yorùbá nation, àwọn ìran Yorùbá náà, wọn ò ní padà. Ṣe rí àwọn Afẹ́nifẹ́re tọ́pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ sílẹ̀ ní, wọ́n mọ ohun tó ń ṣe. But kò yí ọ̀pọ̀lọpọ̀. Ṣe rí àwọn OPC, ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tí wọ́n ń gbé yẹn, wọ́n ń wò bóyá àwọn lè rí ọ̀nà gbà láti work out Oòduà Republic náà ni, ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀, ọ̀tọ̀ nìkan tó ń kà sí. Ṣe rí àwọn Yorùbá nation àti màmá Onítìrí àti bàbá Akíntóyè àti bàbá mi Májàsọ́lá Ìgbòho Òòṣà, àwọn náà ń wo wípé àwọn lè rí bí gbé ọ̀nà Yorùbá nation gbà ní, ṣùgbọ́n ṣá kò yí ọ̀pọ̀lọpọ̀ lọ ṣe ń bú wọn. Ṣe ti rí àwọn ìran èmi ló kàn, àwọn náà ń wo wípé àwọn lè rí ọ̀nà gbé ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, pé Yorùbá á lè rí bí agbára, wọ́n rò pé àwọn lè rí bí gbajá ni. Ṣùgbọ́n ẹni tó bá ń ṣọ́ ni máa ń gbọ́n ju ni lọ. Ẹ̀yin ènìyàn mi, ẹ wá, ẹ jẹ́ ká ro orí, káyé ronú. Ṣẹ́rí àwọn alágbára máa lo agbára o láti gba agbára lọ́wọ́ aláìlágbára nípa election tó ń bọ̀ yìí. Ó máa affect onílé, ó máa affect àlejò. That's why gbogbo ọmọ Yorùbá, ẹ ṣera yín lọ́kan. Ọlọ́pàá Yorùbá, ẹ wá gbọ́, ẹ ṣera yín lọ́kan. Army Yorùbá, ẹ wá gbọ́, ẹ ò rí nǹkan tó wà níwájú yín, ẹ kàn ń gbé gẹ̀kiri ni. Ẹ ṣọ́ra, ẹ ṣera yín lọ́kan. Navy Yorùbá, ẹ gbọ́, ẹ ṣera yín lọ́kan. Yíbò ò ní jà fún yín, Haúsá ò ní jà fún yín ní tó ń bọ̀ yìí. Yorùbá máa jà fún Yorùbá ni o. Ẹ̀yin Yorùbá tẹ́ wá ń sọ̀rọ̀ yín di ọ̀tá ara yín, àánú yín ṣe mí nígbà tí ìgbà àsìkò yẹn bá dé. Gbogbo ẹ̀yin tẹ́ yí màmá mi Ẹ̀dúpẹ́ Onítìrí Abíọ́lá, tẹ́ yí wọn ká, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín, mi ò ṣakọ.
Ẹ wá gbogbo ọ̀nà tí màmá ò bá lè jáde, ẹ̀yin ẹ wá ọ̀nà tẹ́ máa fi jáde on her behalf, on her behalf. Ẹni mẹ́ta, ẹni mẹ́rin ò lè gba orílẹ̀-èdè. Bó tilẹ̀ òǹkà gbé document àbí certificate dání tó, ẹ relate pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ọ̀gọ̀rọ̀ ènìyàn. Àwọn tó gbé àṣẹ lé wa lọ́wọ́ náà lọ́dọ̀ màmá Onítìrí, wọ́n á béèrè náà pé, where are those people that sign 5 million petition? Where are they now? Wọ́n á béèrè náà. Let us reason together. Àwọn tí ẹ fi hàn wá, fídíò tẹ fi hàn wá ká tó fún yín ní opportunity wípé ẹ fẹ́ dá dúró, fídíò tẹ fi hàn wá, gbogbo àwọn crowd yẹn dà? Ni mo fi ń bẹ bàbá Èkìtì, ni mo fi ń bẹ bàbá mi Májàsọ́lá, ni mo fi ń bẹ bàbá pásítọ̀ kan báyìí náà nílùú òkè tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún màmá Onítìrí, ni mo fi ń bẹ gbogbo ẹ̀yin oní animation ọ̀ràn, ẹ jọ̀ọ́, àsìkò lílé yìí láti fìmọ̀ ṣọ̀kan, pàápàá jùlọ àwa tá a jẹ́ ọ̀dọ́. This is not the time to be fighting. This is not the time to be yabbing or molesting anybody. Ó ṣe mí láàánú àwọn kan tí ò tiẹ̀ yẹ ká gbọ́rọ̀ burúkú lẹ́nu wọn nípa struggle yìí, nípa ẹnikẹ́ni, àwọn gangan la bá ń bẹ̀ tí wọ́n ń sọ. Mo fẹ́ kí a mọ̀ pé kò sẹ́ni tí ò ní wèrè o, ó burú jura wọn lọ ni o. Lóníkálukú ṣe ń pẹ́ tiẹ̀, torí tẹ́lẹ̀ mi bá tú wèrè kalẹ̀, kò ṣe kó mọ́. Abalẹ́jẹ́ bọ̀nà jẹ́, ohun tó ti fẹ́ da á bàjẹ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Yorùbá kékeré báyìí ló kù kó yanjú. Ẹ̀yin olóṣèlú, ẹ yá mi létí. Ọ̀rọ̀ Yorùbá kékeré báyìí ló kù kó yanjú. Ẹ̀yin politician, ẹ̀yin Yorùbá Nation, ẹ̀yin Oòduà Republic, ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, díẹ̀ báyìí ló kù kó yanjú. Kí ló dé tẹ́ fẹ́ jẹ́ kí nǹkan tẹ́ fẹ́ jẹ ká lè mọ̀ pẹ́yìn lẹ ṣe, ká lè mọ̀ pẹ́yìn lẹ wà ń bẹ̀, tẹ́ ò dẹ̀ lè dá ṣe? Kí ló dé tẹ́ fẹ́ fi ba nǹkan tó dáa jẹ́? Ẹni tó bá débẹ̀ ló lè sọ, ẹni tó bá débẹ̀ ló lè ròyìn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àmì tó rán sí wa ń jọ yẹn, àtẹ̀yìn ọlọ́pàá tó rán sí wa pẹ́yìn náà yára yín brain tó ráa rí yín, gbogbo Hilux tó tò tẹ̀léra wọn, gbogbo yín la rí. Ṣùgbọ́n ẹ pọ́n náà lé lára wa, Ọlọ́run náà dẹ̀ pọ́n yín náà lé. Ẹ ní rìnrìn tẹ́ ò ní padà délé o. Ẹ dẹ̀ ní rìnrìn tẹ́ ò ní lè gbọ́wọ́ sókè mọ́. Ẹ ní rìnrìn tí ẹ ò ní lè bọ́ṣọ kakí lára lẹ́yìn tẹ́ ẹ gbọ́tù lójú o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ rò wípé ẹ lórí lápá, nọ́mbà máa bà yín bó tilẹ̀ òǹkórí. Àdàbí tí òòrùn ò bá jọba ọ̀sán, tí òṣùpá ò bá jọba òru, tí Elédùmarè ò bá jẹ́ Elédùmarè mọ́ lálẹ́ dé ọ̀run. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ ebú náà, tẹ́ ń ṣe kí ebú, ẹkú iṣẹ́ o, ẹ gbèrè ẹ̀ láyé, ẹ gbà lọ́run. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín, ẹ rí tí mo rí ni. Kí ni Prince Ademola Heritage sọ? You have a point. Okay, thank you, sir. Tẹ bá rí tí a rí, ẹ mọ̀ wípé a nídìíjà. Ẹ jẹ́ n sòótọ́ fún yín. Tẹ bá máa sọ kẹtù sọ tó bá wùn yín. Ṣe rí àwọn Yorùbá politicians, time yìí kọ́ ló yẹ ká bá wọn jà. Ẹ fa àwọn Ìgbò lẹ̀, táwọn Ìgbò bá làwọn fẹ́ máa bá tàwọn jà. Yorùbá Nation, ẹ̀rọ rí, kò sí nǹkan tó burú. Mo gbọ́rọ̀ kan láàárọ̀ yìí lọ́dọ̀, ó dà pé bóyá lọ́dọ̀ màmá ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ìyá kan ló ń sọ̀rọ̀ wípé níbi tọ́rọ̀ Nàìjíríà lè dé, ẹni tí ò lẹ́ experience kò lè gbàjọba, kò lè rule, kò lè lead, kò lè dókè. Ẹni tó ti bá wọn jẹ, bá wọn mú, òun lè rán sí wọn, which is true. Àìgbàfẹ́ nìkan ni ò jẹ́ káyé rójú. Àìgbàfẹ́ nìkan ni ò jẹ́ káyé rójú o. Kò tí ì sí nǹkan tó burú tẹ́ bá sọ pé òkè Yorùbá Nation, ẹ ṣèpàdé pẹ̀lú bàbá Tinubu, kò sí nǹkan tó burú. Ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ stop politics. Yorùbá Nation, ẹ ṣèpàdé pẹ̀lú bàbá Ọbásanjọ́. Tí èèyàn bá tó gbangba sùn lọ́yẹ́, ó máa ń yan kọ̀ọ̀kan ni. Yes, kò séèyàn bí Ọlọ́run o, irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀. Tẹ́ bá mọ̀ pé nǹkan tẹ́ gbé dání jẹ́ ní o, kò sí nǹkan tó fẹ́ lé yín níwájú Ọbásanjọ́, kò sí nǹkan tó fẹ́ lé yín níwájú Tinubu. Ẹ lè jọ ṣèpàdé pátákìrá ẹ̀ jọ múlẹ̀. Ó yá, ẹ̀yin ẹ lọ ságbo politics, ó yá, ẹ jẹ́ káwa gbá grassroots. Kí ló lé ń bẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ? Ẹnìkan ò lè ṣe o, ẹnìkan ò lè wá máyà. Ẹ já sòótọ́ fúnra wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń bára yín jà, Lórí ọ̀rọ̀ struggle yìí, ẹ jíṣẹ́ tọlọ́run o, ẹ jíṣẹ́ ti ẹlẹ́dàá, ẹ jíṣẹ́ tẹlẹ́dùmarè, ẹ máa jẹ̀bi o. Ẹ̀bi ló wà ń bẹ̀. Gbogbo ẹni tó bá lóun fẹ́ da ṣe bẹ́yìn wọ́ọ́rí ọ̀bẹ ṣe pọ̀ tó yẹn, tẹ́ bá lẹ fẹ́ da ṣe, ẹ̀bi ló wà ń bẹ̀. Oh my God! Ẹ̀yin tí màmá wa, màmá Onítìrí, tẹ́ bá lẹ fẹ́ da ṣe, bẹ́ ṣe gbọ́n tó, bẹ́ ṣe lẹ́ ní connection tó, bẹ́ ṣe mọ̀wé tó yẹn, ẹ̀bi ló wà ń bẹ̀. Gbogbo yín ni mo tẹ̀lé, mo tẹ̀lé yín ti Gbòho, mo tẹ̀lé yín ti màmá Onítìrí, mo rí yín dáadáa. Àwọn kan pè wá lẹ́nu méjì. Onídàájọ́ ayé ló dẹ̀ máa ṣèdájọ́ wọn, ọba ló ayé ló máa ṣèdájọ́ wọn, kì í ṣe mi. Onídàá Michael ló máa ṣèdájọ́ yín, torí pé ẹ̀yin lẹ́yìn lọ síbẹ̀ torí tẹ́ fẹ́ jẹ. Ẹ ò lọ síbẹ̀ torí pé òun tẹ́ fẹ́ kílẹ̀ Yorùbá jẹ́. Èmi lọ síbẹ̀ torí tí mo fẹ́ kílẹ̀ Yorùbá jẹ́ ni. Mo rí bàbá Májàsọ́lá lójúkorojú, àdìjọ sọ̀rọ̀. Mo rí n tó ń dùn wọ́n tèmi ò ní sọ ẹ̀ ní gbọ́ lẹ́nu tèmi. Wáyé tẹ́ fi fẹ́ fèsì èmi, ẹ ṣe fèsì bàbá gbàgede ìmọ̀, ẹ ṣe fèsì àfáà. Kí lórúkọ àfáà yẹn náà? Àfáà tó máa ń wé láwà nìyẹn, tó ní pé àwọn lọ sí Kútọ́nù pẹ̀lú àfáà, àwọn lọ ṣàdúà pẹ̀lú Kasmon, báwọn lọ ṣàdúà pé àwọn pa màálù, àwọn pẹran, àwọn pa kinní kan, pé kọ́ ló ń gbé èèyàn dìde. Ẹ ṣe bá àfáà Alihamdulilayi TV, ẹ ṣe bá wọn jà wípé wọ́n láwọn lọ ṣàdúà, pé lẹ́yìn àdúrà wọn ni màmú Onítìrí dìde. Ẹ ṣe fèsì wọn. Àbí àrà fẹ́ pa yín tìrantìran ni? Ẹ̀dùn àrà fẹ́ jà nínú yàrá yín ni? Ìbínú Elédùmarè fẹ́ kọlù yín ni? Kí ló dé? Ṣá máa ń sun ẹran mẹ́ran kíkan kankan pa ni? Gbogbo ẹ̀yin ọlọ́kàn burúkú, iṣẹ́ owó lẹ̀ ń jẹ́ o, ẹ ò jẹ́ṣẹ́ politician, iṣẹ́ owó lẹ̀ ń jẹ́. Torí àwọn politician míì wà tó fẹ́ kílẹ̀ Yorùbá dáa, táwa mọ̀, tó ń pè wá, but ẹ̀yin tẹ̀ ń jẹ́ṣẹ́ owó, tẹ̀ ń jẹ́ṣẹ́ ẹrú, ipò ẹrú lẹ máa kú sí. Iyekíye tó lè wùn kí ẹ rí lórí iṣẹ́ burúkú tẹ̀ ń jẹ́, wípé kí bàbá Akíntóyè, màmá Onítìrí, bàbá Májàsọ́lá, wípé gbogbo tó gbé dání kọ́ má lè débi tó ń dé lágbára Ọlọ́run, owó tẹ̀ pa yẹn, ẹ̀ ní ẹ̀yin kọ́ lẹ máa ná. Kí ló wà bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ lọ? Ẹ dẹ̀ dọ́ta lẹ̀ káàkiri sí everywhere. Ẹ wá ń lùlù máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Ẹ̀ ń lùlù máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Ọlọ́run á bí yín o. Ọ̀tọ̀ lọ́jọ́ ẹni, ọ̀tọ̀ lọ́jọ́ lọ́jọ́ ọjọ́ lọ́jọ́ ìgbà onígbà. Gbogbo ẹ̀yin tẹ́ fi tọkàntọkàn rìnrìn àjò Yorùbá Nation yìí, a ò ní ìdíjọ bọ́jọ́ lọ́jọ́ lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ẹlẹ́kẹ̀ èbú, ẹ máa ti rí wọn. Tó bá máa comment, wọn ní nǹkan gidi tó fẹ́ comment, èbú ló máa bú. Tó bá máa advice, wọn ní advice gidi tó fẹ́ advice, selfish idea, selfish motive ló máa gbé wá. Why are you people like that? Ẹ dẹ̀ sọ gbogbo àwọn tó lọ́kàn dáadáa lórí ọ̀rọ̀ Yorùbá yìí, ẹ dẹ̀ sọ wọ́n di ọ̀tá ara wọn. Ẹ wá ń gapá kiri torí nǹkan tẹ fẹ́ jẹ, ẹ jẹ́ títí kò ní yó yín. Wẹ́, mo fẹ́ round up. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin àgbẹ̀ àtọlọ́dẹ, ẹ̀yin lèmi rí ké sí o. Ẹ wà lákọ, ẹ dúró dédé, ẹ má dákẹ́ àdúrà o, torí pé ojoojúmọ́ ni àwọn ilé ń gbẹ́bọ wọn stop o. Ẹ má dákẹ́ àdúrà wípé Olúwa, ohun tó fẹ́ ṣe, ṣe kíá. Ẹ máa kọrin ẹ ní gbogbo ìgbà wípé ṣe ohun tó ló ṣe láyé wa o, Olúwa o, ṣe ohun tó ló ṣe láyé wa o, Olúwa o, gbogbo ojú wa lára wa, bàbá wa ṣeun tó fẹ́ ṣe, ìlérí Olúwa kì í yẹ̀, Ọlọ́run wa ṣeun tó ló ṣe, ìlérí Ọlọ́run kì í yẹ̀, bàbá wa ṣeun tó fẹ́ ṣe, Olúwa ṣeun tó ló ṣe láyé wa o, Olúwa o, ṣeun tó fẹ́ ṣe láyé wa o, lórílẹ̀‐èdè Yorùbá, gbogbo ojú wa lára wa, bàbá wa ṣeun tó fẹ́ ṣe, ìlérí Olúwa kì í yẹ̀, Ọlọ́run wa ṣeun Tó ló ṣe. Ìlérí Ọlọ́run kì í yẹ. Ọlọ́run wá ṣeun tó fẹ́ ṣe. Last time, ṣeun tó ló ṣe láyé wa ò nílẹ̀ Yorùbá. Ṣeun tó fẹ́ ṣe, Elédùmarè, ọjọ́ ń lọ o, gbogbo ojú ló wà lára wa. Bàbá wa ṣeun tó fẹ́ ṣe. Ìlérí rẹ̀ Olúwa kì í yẹ̀. Ọlọ́run wá ṣeun tó ló ṣe o. Ìlérí rẹ̀ Ọlọ́run kì í yẹ̀. Ọlọ́run wá ṣeun tó fẹ́ ṣe. Ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ ká ké, ká pariwo. Ọlọ́run ní ètò ńlá tó lágbára. Kò dìgbà tá a bẹ̀rẹ̀ sí ní gbéra wa ṣépè. Kò dìgbà tá a bá gbéra wa ṣépè. Kò dìgbà tá a bá gbéra wa ṣépè. But ẹ̀yin tẹ́ bá sọ pé pè lẹ́fẹ́, ẹ máa rí o. Ohun tèmi kàn fẹ́ sọ ni pé àwọn tó ń pariwo kiri, ẹ má dàpọ̀ tí ẹ rí lóhùn. A nídìí ká sọ̀pọ̀tì ọdẹ. Kò sógun, kò sọ́tẹ̀. Ọlọ́run fẹ́ gbà fún wa ní ìrọ̀rùn ni. Màmá ti parí iṣẹ́. Ẹ sọ fún wọn kó bọ́ta, kó máa bọ̀, kó wá fèsì ẹ̀. Kò sógun, kò sọ́tẹ̀. A nídìí ọlọ́dẹ, a nídìí ọlọ́dẹ, a nídìí jagunjagun, a nídìí warrior, a nídìí elétò ààbò. Ọlọ́run ló fẹ́ ṣiṣẹ́. Màmá ti gbé gbogbo, màmá gbé síwájú Ọlọ́run ni. Màmá ti gbé sọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti sáyìn ẹ̀ fún màmá. A ní màmá ò gbé síwájú Ọlọ́run. Májàsọ́lá náà gbé tiẹ̀ síwájú Ọlọ́run. Gbogbo tẹ́ ń sọ yẹn, àpò ara yín ni, tiyín ni. Ibi tó yẹ yín dé lẹ fi sọ̀rọ̀ dé. So ìwọ̀nba ni màá bá yín jà. Orúkọ tèmi tẹ́ ṣáà ń dá, ẹ stop ẹ, ẹ stop ẹ, ẹ stop ẹ. A ní ká fìmọ̀ ṣọ̀kan ló lè ṣe é. Kò sí ọ̀nà kankan mọ́, kò sí ọ̀nà kankan mọ́. Ẹ ò rí ní tá a rí ni lẹ́fí ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Kò sí ọ̀nà kankan mọ́. Àtolóṣèlú àti Oòduà Republic àti Yorùbá Nation, kò sí ọ̀nà kankan fún yín mọ́. Àwọn people ti dí ọ̀nà. Ẹ sọra yín di ọ̀kan. Ẹ̀yin àgbààgbà, ẹ múra yín. Àwa ọ̀dọ́, ká múra wa. Let us face this thing. That's the solution. That is the only solution. Ẹ Onítìrí ò mọ̀ ṣe, ìtẹ́yìn ṣe dà. Ẹ bàbá Akíntóyè ò mọ̀ ṣe, ìtí wọ́n ṣe dà. Ìmáàmù ò mọ̀ ṣe, ìtí wọ́n ṣe dà. Then ẹ̀yin tẹ́ bá jẹ́ oníjẹkújẹ náà láàrin ẹ̀yin olórí wa tàbá àwọn tó jẹ́ pé olùṣàkóso yìí, ẹ stop ẹ̀, ilẹ̀ máa bí yín o. Ẹ̀yin tẹ́ ń sọ iṣẹ́ ọjọ́ kan di iṣẹ́ ọjọ́ 10, tẹ́ fẹ́ sọ ìrìnàjò 40 ọjọ́ di 100 ọjọ́, ilẹ̀ àwọn alálẹ̀ máa bí yín o. Gbogbo ẹ̀yin bámú ní bámú ni mo yó, èmi mọ̀ bóyá ebi ń pọ̀ mọ́ ẹnìkankan. Èdùmàrè máa bí yín o. Ẹ jọ, mo bẹ̀ yín, bàbá Májàsọ́lá, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ fọwọ́nú, ẹ fi èdè nù. Iṣẹ́ kékeré kọ́ lẹ ṣe, iṣẹ́ kékeré kọ́ lẹ ṣe, iṣẹ́ kékeré kọ́ lẹ ṣe. Màmá Onítìrí, mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Èmi náà rí fídíò tó ń gbé kiri báyìí, mo rí. Mo bẹ̀ yín, iṣẹ́ kékeré kọ́ lẹ ṣe.